Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí tìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe yan Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ èyí tí ó ti ṣe ìròyìn lágbára fún ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ òṣèlú NDC ni wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kópa níbi ètò ìforúkọsílẹ̀ gbígba káàdì ìdìbò alálòpẹ́ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Àtíkù Abubakar ni ó ti sọ di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ èyí tí wọ́n gbà padà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó wáyé lọ́jọ́ kìíní tí ẹgbẹ́ òṣèlú APC fẹ́ gbìnàyà ètò ìpolongo. Gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti bá àwọn èèyàn tí òjò alágbára tó fa àgbàrá ń ṣe ìpalára fún ní ìpínlẹ̀ rẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbébọnrin ni wọ́n yìnbọn fún èèyàn kan tí wọ́n sì jí àwọn èèyàn méjì gbé ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Flamingos lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti ní ìgbàgbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yóò tẹ̀síwájú. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Aṣòfin tí ń ṣojú fún apá gúúsù ìpínlẹ̀ Borno, Mohammed Ali Ndume, ni ó ti sọ di mímọ̀ pé bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ṣe tún jáwé olúborí láti jẹ́ igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lórílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ àǹfààní láti di ipò agbára mú. Ali Ndume, ẹni tí ó sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde lẹ́yìn tí ó ṣe àbẹ̀wò sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Shettima ní ilé rẹ̀ láti kí kú oríire gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn án gẹ́gẹ́ bí igbákejì tí yóò máa kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ààrẹ níbi ètò ìdìbò tí ń bọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìpinnu yìí láti yan Kashim Shettima látàrí àwọn ìgbàgbọ́ àti àwọn ìwà adarí àti òtítọ́ èyí tó ní nínú rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé àbẹ̀wò tí òun ṣe sí Kashim Shettima òun ní láti kí kú oríire àti pé láti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó jẹ́ ẹnìkan gbòógì tí ó wá láti ibi tí òun ti wá, tí òun sì mọ iye àwọn ohun tí ó ti ń ṣe nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ali Ndume wá sọ di mímọ̀ pé àwọn ìrírí tí Kashim Shettima ti ní àti àwọn ohun tí ó ti ṣe nípa fífi ara jìn fún ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ kí wọ́n yàn án. Ẹgbẹ́ òṣèlú NDC ni wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àmúlò àǹfààní ètò ìforúkọsílẹ̀ gbígba káàdì ìdìbò alálòpẹ́ tí àjọ elétò ìdìbò INEC gbé kalẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú yìí ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùdìbò tí wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò tí ń bọ̀ ní pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn ènìyàn táwọn ti fà kalẹ̀, Peter Obi àti Rabiu Musa Kwankwaso, níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú NDC, Ọ̀sà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àǹfààní yìí ni ó ṣí sílẹ̀ fún gbogbo àwọn ènìyàn bíi ọ̀dọ́mọdé àti àwọn èèyàn tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò náà ní pé kí wọ́n lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn, nítorí irinṣẹ́ tó ṣe pàtàkì ní láti ṣe àtúnṣe nípa ti ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn méjì tí àwọn fẹ́ fà kalẹ̀ ní kí àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ kí wọ́n dìbò fún níbi ètò ìdìbò náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Àtíkù Abubakar, látinú ẹgbẹ́ òṣèlú ADC, ni ó ti sọ di mímọ̀ pé ó dà bí wọ́n ṣe yọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn ní ọjọ́ Ẹtì Friday, tó sì sọ di mímọ̀ pé eléyìí ń jẹ́ ohun ìrọ̀rùn. Nínú àtẹ̀jáde èyí tí ó fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Phrank Shaibu, Àtíkù sọ di mímọ̀ pé ohun tó ṣe pàtàkì nínú ọ̀rọ̀ yìí ẹni wípé òmìnira náà wáyé lọ́jọ́ tí ẹgbẹ́ òṣèlú APC fẹ́ bẹ̀rẹ̀ ètò ìpolongo ojúlé sí ojúlé ṣáájú ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí Àtíkù ti ṣe wá gbóríyìn fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, bẹ́ẹ̀ náà ló bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpè ìṣèjọba rẹ̀ ni wọ́n ti fi ọwọ́ òṣèlú mú àwọn kankan tí wọ́n sì fa àwọn ọmọ kéékèèké wọnú ọ̀rọ̀ yìí.
Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó rí wípé òun gbọ́dọ̀ gba àwọn ọmọ yìí padà kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò ètò ìpolongo ti ọdún 2027. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn kò mọ ohun tí wọ́n ṣe, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ipò adarí orílẹ̀-èdè Nàìjíríà, ipò aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà kò kàn ṣe nípa ti oyè nìkan. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, Umo Eno, ni ó ti bá àwọn ènìyàn, mọ̀lẹ́bí àti àwọn oníṣòwò kẹ́dùn nípa ti bí àgbàrá òjò tí òjò alágbára kan tó rọ̀ láàrin ọ̀sẹ̀ yìí ṣe ìpalára fún. Ó sì rọ àwọn ará ìlú láti kó ipa púpọ̀ púpọ̀ láti gbé igi dínà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ iwájú. Ẹni yìí tí ó sọ ilé ìdímọ̀ lásìkò tó dé láti pápákọ̀ òfurufú Victor Attah, níbẹ̀ ni ó ti sọ dímọ̀ fún àwọn ènìyàn yìí wípé ojúṣe wọn ni láti gbé igi dínà irú eléyìí lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ó bani lọ́kàn jẹ́ púpọ̀ wípé gbogbo ìgbà tí irú eléyìí bá ń ṣẹlẹ̀, orí ìjọba ni wọn yóò máa di ẹrù ẹ̀bi náà lé lórí. Ó wá sọ dímọ̀ pé kò sẹ́ni tí ó fẹ́ sá fún ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìjọba, ṣùgbọ́n àwa ará ìlú náà gbọ́dọ̀ kó ipa tiwa. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé kì í ṣe ìpínlẹ̀ Akwa Ibom nírúfẹ́ eléyìí tí ń ṣẹlẹ̀ nìkan, ó ń ṣẹlẹ̀ l'Àbújá, Èkó àti àwọn apá ibòmíràn ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn lè gbégi dínà gbogbo àwọn nǹkan wọ̀nyí nípa kíkópa pàtàkì láti ọ̀dọ̀ àwọn ará ìlú, ìpè kí wọ́n má da ilẹ̀ sí ojú àgbàrá àbí àwọn kòtò ìdáminù, kí àwọn òjò yìí, àwọn àgbàrá yìí lè máa bá tiwọn lọ, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọnrìn méjì, àwọn agbébọnrìn ni wọ́n ti jí àwọn ènìyàn méjì gbé, tí wọ́n sì yìnbọn fún ẹnìkan ní ọjọ́bọ̀ Thursday ní agbègbè Kọ́bápẹ́ ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ lọ́jọ́bọ̀ Thursday ní nǹkan bíi aago 7 alẹ́. Ẹnìkan tó kàn ń jẹ́ Ṣóbákin, òun ló fẹ́ lọ sí géètì fún àwọn méjì, Ọláyínká Ọbádìmú àti ẹnìkejì, kó tó di pé ó gbọ́n ní àwọn ajínigbé yìí ní Ọbádìmú tètè tẹ ọkọ̀ létí tí ó sì sá lọ kó tó di wípé wọ́n yìnbọn fún ọ̀kan lára wọn. Ní báyìí, wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ṣóbákin tí wọ́n yìnbọn fún ló ti wà ní ilé ìwòsàn tó ń gba ìtọ́jú lásìkò yìí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ó fi ìdí rẹ̀ múlẹ̀, DSP Olúṣèyí Babáṣèyí, ìpínlẹ̀ òtítọ́ ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ti wáyé, tí àwọn sì ti ń gbìyànjú láti gba àwọn méjì yìí padà láyọ̀ àti àlàáfíà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, Flamingos, ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Hakeem Busari ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé àwọn yóò gbìyànjú láti rí pé àwọn kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin ti ọdún 2026. Busari, ẹni tó sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic ní èyí tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọ́n ṣiṣẹ́ takuntakun láti rí pé wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó wáyé kẹ́yìn. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic ni wọn kò tí tọ́yàwó ní ilé wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Busari ló ní ìgbàgbọ́ pé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n yóò fi orí la ibújá látàrí ohun tí wọn yóò máa kojú ní òní. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.